Òpè ní sẹ́lẹ̀ lẹ́ni kú pàtàn ọmọ kéékèèké ń jẹ́ wọn gàjí. Ó tó kẹ́sùnkún tá a bá wòye bóyá wáyé jẹ́ mi ní òye. Bàgbàlagbà bá tán nínú ilé àwọn mékèèké ó ṣe ń tó wù wọ́n.
Kábíyèsí Ọlọ́run.
Tọmọ bá tẹ̀wé ṣe tí ọ̀dà èpè kan ayé ọmọ yóò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́lá tí bàjẹ́ tá a kíyèsí lọ́pọ̀ ilé ológo fi ń dòfo. Tí ilé bá bàjẹ́ àdúgbò ó bàjẹ́ lọ́mọ rẹ̀ fi wọ́n nínú ìlú.
Ah.
Ìbálòpọ̀ tí iye tó ti kú. Sàyàmútù kùlù máa àyà gbogbo tí sẹ́mi ní ọ̀padà tán.
Pátápátá ṣe ìfani.
Aládùn yóò dẹ̀kun. Títà náà ni ó gbẹ̀yìn ẹ̀dá. Ọmọ tí a bí tí àwọn dùnú. Ọ̀fẹ́yà ikú ọ̀pọ̀ ọmọ ọ̀hún. Àbẹ̀gbẹ́ lọ́wọ́ di lọ́jọ́ ọ̀la. Ẹjẹ́ mú àkámọ́ palẹ̀ mọ́. Gbogbo sínú yìí ni ó padà tán.
Ah.
Mo rántí ikú òmìnú kan mi. Ẹ̀rù Ọlọ́run mi ń bà mí ó jẹrẹ. Mo wọ nílò bí ìbọn àwọn ẹ̀dá. Lórí kọ́nù kọ́ ọ̀pọ̀ iná ni. Àyẹ̀kùnmú tí Kùránì wí. Bó ti wù kó ọ̀pẹ́ kò dùn kó pọ̀ tó ní sàrẹ́ náà la fàbọ̀ sí. Ní sàrẹ́ náà la fàbọ̀ sí fẹ̀yìn Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún. Ẹni tó rìn lọ́nbẹ́ nínú ẹ̀dá. Tí ó wá gbé lọ tí ó là lọ dé.
Kábíyèsí Ọlọ́run.
Dára kó jẹ́ wọn là ní kúkà.
Kábíyèsí.
Tẹ́lẹ̀ mi bá kú àbọ̀dọ̀ lọ, ṣebí kú kan náà ni ó ẹ̀dá. Tọ́mọ bá dààmú tí ọ̀rá náà lọ. Tọ́mọ bá ṣẹ̀sìn tí ọ̀rá náà lọ, àwọn nù lè lọ bá màmá.
Ah.
Àníwá ìyá àwọn tí mo rí. Àbíàmọ́ ṣàdúrà yóò sì gbà.
Ẹ ṣàdúrà fún olóyè mọ́.
Ìyàwó ṣàdúrà yóò sì ṣẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Tọ́mọ bá pàdánù ìyá òun.
Ah.
Ẹni tí ó ṣàdúrà fún ni tinútinú gẹ́gẹ́ bí ti.
Kò sí tálárí tó máa ṣàdúrà fún olóyè Sunday Igboho ṣàmọ́ tó máa ṣàdúrà bíi tinútinú bíi tìyá ẹ̀. Wọ́n ṣèyá kò lè jọ ìyá, wọ́n ṣe bàbá kò ní jọ bàbá láéláé. Gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, gbogbo ẹ̀yin abiyamọ gidi ni mò ń ké sí. Sunday Igboho ṣà, ó dọwọ́ Ọlọ́run Elédùmarè, ó di ọwọ́ gbogbo ẹ̀yin abiyamọ. Ìyá jáde láyé ní July 22, 2023. Ọmọ wà lẹ́yìn odi. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ṣe ọjọ́ 8 fún ìyá wa, ìyá olóríire, ìyá àlùbáríkà, ìyá àtàtà tó bí ọmọ ìdùnnú. Màmá, iwájú tẹ́ ẹ dojúkọ, Ọlọ́run á jẹ́ ó dáa. Bó tiẹ̀ kù sí àdúrà tí àwa mẹ̀kúnnù tí àǹtí ara Sunday Ìgbòho Òòṣà Májàsọ́lá ṣe fún yín, iwájú yẹn á dà. Èèyàn kì í mì, èèyàn kì í mọ̀ rìn kórí má mì. Ọba tó láyé tó lọ́run á bá wa pa àṣìṣe yín rẹ́. Ẹ̀yin tẹ́ wá fi sílẹ̀, wọn lọ́mọ Adéyẹmọ o, Àdìsá Májàsọ́lá, ó ti di ọmọ òrukàn. Ìyá ò sí, bàbá ò sí o. Ìyá ò sí, bàbá ò sí o. Ẹ dákun, ẹ mọ́ fìyà jọmọ òkú ọ̀run o. Àdìsá ti dọmọ òrukàn. Màmá, ara ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ nìyẹn. Mi ò lè ní kẹ́ má jọ̀kùn, mi ò lè ní ẹ má jẹ kòló. Gbogbo tó bá ti ń jẹ lájùlé ọ̀run, òun ni kẹ́ ẹ bá wọn jẹ. Ìyá ọlábíàmọ kì í sùn o. Òkú ọlọ́mọ abọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó kù bá ń wẹ̀yìn. Ẹ má fi Májàsọ́lá Ìgbòho Òòṣà sílẹ̀. Àsìkò tí Àdìsá nídìí yín, òun lẹ fi ilẹ̀ ṣaṣọ bóra. Àsìkò tó lóye Májàsọ́lá nídìí yín, òun lẹ papòdà. It is not well.
Ẹ bójú wẹ̀yìn kí wọ́n ti Májàsọ́lá Ìgbòho ṣá. Lẹ́yìn ìpapòdà yín, kó jẹ́ freedom, freedom and freedom fún Májàsọ́lá Ìgbòho ṣá. Kó má kánjú wá bá yín àtàwọn tó kù tẹ̀ fi sílẹ̀. Tí n bá láwọn tó kù tẹ̀ fi sílẹ̀, ọmọ pọ̀ tẹ̀ fílẹ̀ o, torí grandma ni ẹbí ẹ Sunday Ìgbòho ṣá. Sunday Ìgbòho ṣá bí ọmọ rẹpẹtẹ, kódà ó bí àwọn tí wọ́n jù yín lọ lọ́jọ́ orí màmá. Kábíyèsí Ọlọ́run.
Ọjọ́ ọjọ́ ìwọ yàrá mi. Mi ò ní gbà tó rí abẹ́ mi kò lè ṣẹ̀ṣẹ̀ mọ́ níjọ òun. Ẹni bá fẹ́ yọ fọwọ́ kàn wá. Ẹ̀dá tó fẹ́ yọ fọwọ́ kàn wá kò sì ṣẹ̀ṣẹ̀ káàkiri inú dídé. Kásẹ̀ fáwọn mọ́ ni mo bá. Ìgbàlẹ́ ayé tá a bá wòye kò pé mẹ́rin mẹ́ta lẹ́ni.
Kábíyèsí Ọlọ́run.
Àtọ́jọ́ alẹ́ ìbọn lòun tí tó mẹ́tẹ̀ẹ̀ta.
Kábíyèsí.
Àkóso orí òkú. Wọ́n já ewé tútù sórí òkú. Wọ́n bu yẹ̀pẹ̀ tútù sórí òkú. Oníkálukú ọgbàlẹ̀ rẹ̀ lọ. Láìka méjì wọ́n sì dé. Màláìka méjì wọ́n sì dé. Mùkàrú nàkírù là ń pè wọ́n. Wọ́n ní láwọn yìí ọmọ láwọn yìí dìde nílẹ̀ wá ṣe ìdánwò rẹ̀. Máa bú kẹta lọ́lọ́run rẹ̀. Mọ̀jìnú kákìlẹ̀ ẹ̀sìn rẹ̀. Wọ́n ní kí dáàbò kì ní tíra rẹ̀. Wọ́n náà bí Yúdà lànàbì rẹ̀ níbo ló ń dájú kírun rẹ̀ sí. Ẹni ọba lè dáhùn ìdánwò yìí, òun ni ó jẹ́ gbádùn kábàárì. Ẹni ọba bíi tí ń gbọ̀n tí máa ń sunkún. Ah! Ẹni ọba bíi tí ń gbọ̀n tí máa ń sunkún. Ìyà tí ó jẹ́ yóò kọjá wàsá.
Kábíyèsí Ọlọ́run.
Nínú wí tí wọ́n bá bí wá àfi kásì láwọn ọba mi. Àṣàlátù fáwọn ṣáájú ẹ̀dá ẹ̀yọ̀
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi ta'ala wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sàlátù fòjìṣẹ́ Ọlọ́run. Nítorí ìyá Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, mùsùlùmí ni wọ́n kó tó filẹ̀ ṣaṣọ búra. Ni mo ṣe kọ́ wípé ìyá dáadáa níyá wa o. Ìyá dáadáa níyá wa. Ìyá dáadáa níyá wa o. Ìyá dáadáa níyá wa. Ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé. Ó ń ṣàlùwàlá lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ. Kò pọ́mọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, kò para àdúgbò kan lẹ́kún. Kò pọ́mọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, kò para àdúgbò kan lẹ́kún. Bàbá Bọ́lá Tinubu, èyí ló pé ijọ́ 8 tí wọ́n ń ṣàdúrà fún ìyá olóyè Sunday Igboho ṣá. Mo fẹ́ sáré rán yín létí kinní kan. Nígbà tẹ́ ẹ wọlé ipò ààrẹ tẹ́ ẹ jẹ yìí, ibi tẹ́ ẹ kọ́kọ́ lọ gbàrà láti lọ ṣe ìdúpẹ́, ó ní bòjì Alájà Abibat Mọ́gàjì ìyá yín. That is to tell us pé ẹ mọ ìyá lára ọmọ. That is to tell us pé tí ìyá bá fayé sílẹ̀ tí ọmọ ò rí ìyá mọ́, which I know pé ní ọjọ́ yẹn ẹ máa máa sun ẹkún. Ẹ wá fi ayé sí position àti condition tó lóye Sunday Igboho wà. Ipe ìgbà tẹ́ ẹ lọ sí on exile, tó bá ṣe pé báyìí ló ṣẹlẹ̀ sí yín, how will you feel? Because ẹ̀yin náà ti lọ on exile rí. Tó bá yẹ pé bó ṣe rí nìyí nígbà tẹ́ ẹ sá kúrò nílé, báwo lẹ ṣe máa feel? Bàbá Tinubu, ẹ ró dáadáa o, ẹ ró re. Mama Sunday Igboho ṣá, mùsùlùmí ni, mùsùlùmí lẹ́yìn náà. Ìyá tó kú yìí, tó bá ṣe pé ìyá yín ni, tí ẹ tẹ́ wà láyé, tẹ́ wà láàyè, kì í ṣe pé ẹ wà nílùú òyìnbó, ẹ rí ìwé láti fi wálé, ẹ wà níbi tí ẹ ti lè wọ mọ́tò pa kẹ̀dẹ̀ wá sí Nàìjíríà pa. Nígbà tí ìyá yìí ṣòjòjò láàrin ọjọ́ 2, tí Sunday ò mọ̀ pé òjòjò ọlọ́jọ́ nìyá òun ṣe. Bàbá, dípò tó máa dúró láti tọ́jú ẹ̀, tó bá ṣe pé ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Láàrin ọjọ́ kan síjọ́ 2, ìyá náà dẹ̀ faṣọ, ó filẹ̀ ṣaṣọ búra. Sunday ò rí ọ̀rọ̀ ìkẹyìn bá ìyá yìí sọ, kò gbé ìyá yìí lẹ́sẹ̀, Gẹ́gẹ́ bí ìyá yẹn ṣe gbé lẹ́sẹ̀ nígbà tó wà ní kékeré, tó ń ṣumí, tó ń tọ̀ sí ìyá ẹ̀ lára. Kò rí ìyá yẹn gbé sẹ́sẹ̀, kó gbórí ẹ̀ lẹ́sẹ̀, kó máa ní màámi ẹ mú kọ́ díẹ̀. Àárẹ̀ ló ṣe wò lóòótọ́ la àrítọ́ lọ́jọ́ ṣe, ṣùgbọ́n ọlọ́jọ́ wá dé báyìí, Sunday Ìgbòho ò sí níbi tí ò ti lè wálé o. Kí ló dé tẹ́ ẹ̀ ṣègbà láàyè kó wá wáyé, kó wálé? Wọ́n ṣe ijọ́ 8 ìyá Sunday Igboho lẹ́ni July 29, 2023. Bàbá Bọ́lá Ahmed Tinubu, nígbà tí ìyá Abibat Mọ́gàjì kú, tó bá ṣe wípé ẹ ṣì wà on exile ni, ẹ jókòó kí ẹ wo bó ṣe máa dùn yín tó. Last breath màmá Alájà Fọláṣadé Tinubu, wọ́n sọ pé màmá bá àwọn sọ àwọn ọ̀rọ̀ kan ní last breath wọn. Mo mọ̀ pé wà tó di pé ìyá tí ń wò pé ọjọ́ ń tó, á pè yín, Bọ́lá wá báyìí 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 báyìí, kàṣà báyìí kàwòdì. Wọ́n ní ọ̀rọ̀ tá arúgbó bá sọ kẹ́yìn, ó dègún, ó dàṣẹ. Àwọn ọ̀rọ̀ tí màmá yín sọ kẹ́yìn fún yín, Àdìsá ò rí irú ẹ̀ gbà. What if tọ́lọ́run bá to ọ̀rọ̀ yín bó ṣe tó tàdísá yìí, tó ṣe pé ẹ̀yìn odi lẹ́wà nígbà tí màmá Abibat Mọ́gàjì máa kúrò láyé, báwo lẹ ṣe máa feel? Tó dẹ̀ yẹ pé ẹnìkan wà ní in charge, ní ìkí ẹ̀ láti sá ẹ̀yìn pé kẹ́ wá sin màmá Àbíbátù Mọ́gàjì. Bá Tinubu, báwo lẹ ṣe máa feel? Gbogbo ẹ̀dá tó ń ṣẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Gbogbo ẹ̀dá tó ń ṣẹ̀mí láyé ló máa fi ilẹ̀ ṣaṣọ búra. Ṣùgbọ́n àwọn kan máa rìn lọ ni, a ní gbọ́rọ̀ wọn mọ́. Àwọn kan máa bẹ́ sómi ni, a ní gbúrò wọn mọ́. Wọ́n máa fi ẹlòmíì ṣògùn owó ni. Tán bá dífá fún Sunday Igboho pé wọ́n á ṣe ọjọ́ 8 ìyẹ́ ẹ̀ lójú ayé ẹ̀, kò ní síbẹ̀, á jiyàn. Yẹn ló dífá fún pé ẹni tí ò tí kú kó má fi wèrè ṣe yẹ̀yẹ́ o. Mọ̀kànmọ̀kàn òun lòye kàn kúrò ṣe ìfaniláìlà òbákì. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run Elédùmarè nìkan ló máa kù tí ò ní kú láéláé. Gẹ́gẹ́ bí ayat sura nínú Alukurani, ó ní kúlú wà láwù háàdù aláwù sámọ́dù áádì náà ni, lámúyẹ̀ dídí wà lámúyúládì áádì náà ni, wà lámúyẹ̀kún làwù kún fún one hard áádì náà ló gbẹ̀yìn ẹ̀. Alahadi òun nìkan kò ní pa, kò ní secretary, kò ní kú láéláé, títí láéláé ló máa máa bẹ. But question mi sí yàrá Tinubu ni pé tó bá ṣe wípé ẹ̀yin lẹ wà lọ́wọ́ kan, tẹ́nìkan ní agbára láti sign document yẹn fún yín, tó dẹ̀ kọ̀ tí ò sign ẹ̀, how will you feel? Ẹ fi iná jóra yín wò kẹ́ tó fi jọ́mọ ọlọ́mọ. Ẹni tí ò tí kú kò lè fi wèrè ṣe yẹ̀yẹ́ o. Àsárídòkunbọ̀ ló rìn kiri yẹn, Gúnmi rìn ká, many others. Bá Tinubu, kí ló ń ṣe Yorùbá? Bàbá Tinubu, kí ni tó ń ṣe Yorùbá gangan gan? Mo fẹ́ gbọ́ lẹ́nu yín. Mo wá fẹ́ bá mi gbọ́ wá, ó jọ orin lójú létí gbogbo wa, ṣùgbọ́n wà sí ni. Kò sí ẹni tí Sunday Igboho lè fi ọ̀rọ̀ lọ̀ mọ́ bí ìyá ẹ̀. Ìyá ló lè kú fọ́mọ, ìyá ló máa yọ kidney ẹ̀ fún ọmọ, ìyá ló ń yọ ojú fún ọmọ. Abiyamọ obìnrin nìkan ni ò kí ń nísinmi. Nígbà tá a bá wà láyé, tọmọ bá ń dààmú, tó bá ń fòró, tó bá ń fìtínà, á ní màámi, Ẹ ń wò mí ni. Màámi, ẹ ń wòran ni. Ẹ ṣe nǹkan sọ̀rọ̀ mi. Màámi, kí ló dé tẹ ìjòkó tẹtẹrẹtẹ báyìí? Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ mi. Ìyá ló máa fìtínà, á lọ orí òkè, á yan náfìlà, á ṣe sàrà. Ìyá ló máa fìtínà, tá tún lọ gba agbára one way or the other. Àní kí ọmọ mi jẹ́ èèyàn, nọ́fìlà lẹ́yìn wákàtí 5 torí ọmọ ni. Orí òkè, àwẹ̀, ìyá mi ti ní ọ̀sà lórí àwẹ̀ torí kó lè bá a dáa fún ọmọ ni. Tó bá tún wá dáa fún ọmọ tán, ìyá tún ní ò ní sinmi o. Màámi, mo sì gòkè o, mi ò gbọdọ̀ jábọ́ o. Màámi, ipa yìí ò gbọdọ̀ ká mi o. Ìyá ni ò tún ní sinmi. Ìyá lọmọ máa mú owó lọ fún pé màámi, ẹ gbà owó yìí, owó oúnjẹ yín. Tó bá wá rí àwọn àáfàá kan, á tún wá tú owó yẹn létí aṣọ pé ẹ dákun, ẹ bá mi ṣàdúrà fún Sunday Igboho. Sunday ọmọ mi Àdìsá ó burú, ẹ bá mi ṣàdúrà fún. Ìyá yìí ló máa tú etí aṣọ pé ẹ̀yin pásítọ̀, ẹ dákun, ẹ má jò wálẹ̀, torí Sunday Igboho sọ pé màámi, mo sì gòkè, mi ò gbọdọ̀ wálẹ̀. Ẹ dákun bàbá, ẹ dákun, ẹ bá mi ṣe sàárà, ẹ bá mi ṣe tutù, ẹ bá mi gbẹ́bọ kó mọ̀ wálẹ̀. Owó tán ní kí ìyá fi jẹun ni o. Ìyá ló máa kú tán tí ọmọ tún máa pariwo pé màámi, ẹ má sùn lọ́rùn o, òkú ọlọ́mọ ò kí ń sùn. Ṣẹ̀rí ìyá, ṣẹ̀rí àpọ́nlé ìyá. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹni tó wá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò sùn nígbà tí Sunday Igboho ń dààmú tó ń fòró, nígbà tí Sunday Igboho dẹni òkè tán tí ò fojú lóorun mọ́, ó tún ti wá jáde láyé nísìn. Òkú ọlọ́mọ ò ń sùn o, abiyamọ wẹ̀yìn kó wọ́ ọmọ ẹ látún pariwo. Definitely obìnrin ni òkè nísinmi. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹrú ẹni tí ò wá nísinmi bẹ́ẹ̀ àti wá lọ ṣe ẹ̀yẹ fún tí ẹ lè mú báírò pé Sunday Igboho, mo gbé embargo kúrò lórí ẹ̀ báyìí báyìí with immediate effect. Tẹ́dá kan ò ní bí yín, ọba kan ò lè bí yín lẹ̀ Nàìjíríà, ìjòyè kan ò lè bí yín, ẹ̀dá kan ò ní béèrè pé Bọ́lá Tinubu, kí ló tó fi ṣe léyìí, torí àìmọye èèyàn ni wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, àtàfà àti pásítọ̀ àtẹlẹ́bọ ni wọ́n ń ṣe tàdísá májàsọ́lá Ìgbòho ṣá o. Ẹ̀dẹ̀ mọ ohun tó ń jà fún. Karama nílùú kọ́ má jí wa gbé. Àsárídòkun ló ń dùn kòkò mọ́ yín. Bàbá Gúnmi ló ní kẹ́ gbé contract tó máa ti ń jiyàn gbé, kó máa sanwó, kó máa wà, kó máa gbowó lọ́wọ́ yín, máa kó fún wọn fún yín. Sẹ́ríkì gàngán rìn ká. Wákìlì rìn ká. Bàbá, bóyá ẹ gbọ́ orin yẹn dáadáa, orin la máa pè, ṣùgbọ́n wáàsí ni.
Lílẹ̀ ní kú pátá. Òpè ní sẹ́lílẹ̀ ní kú pátá. Ọmọ kéékèèké jẹ́ wọn gàjí.
Kábíyèsí Ọlọ́run.
Sunkún tá a bá wòye bóyá wáyé jẹ́ mi ní òye. Àgbàlagbà bá tán nínú ilé àwọn mékèèké ó ṣe ń tó wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Tọmọ bá ń tẹ wá ṣe tí ọ̀dà èpè kan ayé ọmọ yóò
yóò bàjẹ́. Tọ́lọ́ máa tọ́ ta ní o.
Ọ̀rọ̀ tí bàjẹ́ tá a kíyèsí lọ́pọ̀ ilé ológo fi ń dòfo.
Bẹ́ẹ̀ ni.
Tílé bá bàjẹ́ àdúgbò bàjẹ́ lọ́mọ fi wọ́n nínú ìlú.
Kábíyèsí.
Ìbọn lóhun tí iye tó ti kú. Sàyàmútù kúlù máa àyà gbogbo tí sẹ́mi ní
yóò padà tán, ṣẹ́ ẹ gbọ́?
Gbogbo ní aládùn yóò dẹ̀kun. Títà náà ni ó gbẹ̀yìn ẹ̀dá.
Ó ṣú ọ̀pá, ó sátẹ̀.
Ọmọ tí àwọn dùnú. Ọgbẹ́yà ikú ọ̀pọ̀ ọmọ ọ̀hún.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àbẹ̀gbẹ́ náà di lọ́jọ́ ọ̀la. Ẹjẹ́ múra ká mọ́ palẹ̀ mọ́.
Ìpalẹ̀mọ́ padà tán. Kábíyèsí Ọlọ́run.
Tí kú òmìnú kan mi.
Ah!
Sí yé.
Nítorí náà là fábọ̀ sí ìfẹ̀yìn Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, gbogbo akọ́lá máa wọ sàárè. Ẹ tó máa rìn lọ. Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí. Ah! Yé. Ọmọ bàtà tí ò rọ́nà lọ. Àlọ́ pé ìyá. Ah!
Ìwà ìyàwó tí mo rí, àbíàmọ́ ṣàdúrà yóò sì gbà.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ṣàdúrà yóò ṣiṣẹ́. Táwọn bá pàdánù ìyá òun. Ǹjẹ́ ẹni tí ó ṣàdúrà fún ní tinútinú gẹ́gẹ́ bíi ti.
Kò sí mọ́, kò sí ẹni tó máa ṣàdúrà fún ọmọ tinútinú mọ́ gẹ́gẹ́ bíi tìyá. Ọba Tinubu, ṣe gbọ́? Ṣé ẹ ti gbọ́? Gbogbo ohun tí ń ṣẹ̀mí ló máa jáde láyé.
Ẹgbẹ́jọ́ ọjọ́ ìwọ yàrá mi. Mi ò ní gbàgbọ́ rí abẹ́ mi kò lè ṣẹ̀ṣẹ̀ mọ́ níjọ òun.
Ìyá dàbẹ̀ gbé.
Fẹ́ yọ fọwọ́ kàn wá.
Ẹni tẹ́ ò fẹ́ yóò fọwọ́ kàn wá.
Ti ṣẹ̀ṣẹ̀ káàkiri inú dídé.
Ah!
Ṣé bá rí mọ́ ni mo bá? Ìgbàlẹ̀ ayé tá a bá wòye kò pé mẹ́rin mẹ́ta lẹ́ni.
Kábíyèsí Ọlọ́run.
Àtọ́jọ́ alẹ́ ìbọn lọ́hùn tí tó mẹ́tẹ̀ẹ̀ta.
Hey.
Wọ́n jọ bá àkóso orí òkú. Wọ́n já ewé tútù sórí òkú. Wọ́n bu yàpẹ̀ tútù sórí òkú. Oníkálukú gbalẹ̀ rẹ̀ lọ. Láìka méjì wọ́n sì dé. Màláìka méjì wọ́n sì dé. Mùkàrú nàkírù là ń pè wọ́n. Wọ́n ní láwọn yìí ọmọ láwọn yìí dìde nílẹ̀ wá ṣe ìdánwò rẹ̀. Máa kú kẹta lọ́lọ́run rẹ̀. Mọ̀jìnnú kákìlẹ̀ ẹ̀sìn rẹ̀. Wọ́n ní kí dáàbò kì ní tíra rẹ̀. Wọ́n dàbí Yúdà lánàbì rẹ̀ níbo ló ń dájú kírun rẹ̀ sí. Ẹni ọba lè dáhùn ìdánwò yìí, òun ni ó jẹ́ gbádùn kábàárí. Ẹni ọba bíi tí ń gbọ̀n tí máa ń sunkún. Ah! Ẹni.